Olórí ayé o. Hallelujah, hallelujah,
Amen.
Can you lift those two hands to Jesus and say something sweet to him? There is power
In the name of Jesus.
There is power
In the name of Jesus. To break every chain, break every chain, break every chain.
To break every chain, break every chain, break every chain. Blessed be the name of the Lord, who is worthy to be praised and adored. Can you lift those two hands to Jesus? Come on.
So we lift up holy hands in one accord, singing, blessed be thy name, blessed be thy name, blessed be thy name. Oh, Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ mọ́ rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Àpáta ayérayé.
Àpáta ayérayé.
Àpáta ayérayé ni bàbá mi.
Àpáta ayérayé.
Jésù tí mo mọ̀ o.
Àpáta ayérayé.
Jésù tí mo mọ̀ o.
Àpáta ayérayé.
Lift those two hands up. You say, I will magnify the Lord.
I will magnify the
Lift those two hands up. I will magnify the Lord.
I will magnify the Lord.
Who is worthy to be praised?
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 So shall I
We say,
oh my, everybody say the
Lord reigneth. Blessed be the Lord. Let the rock of my salvation be exalted.
Blessed. Yeah.
Rock of my salvation be exalted.
Can you lift those two hands to Jesus? Come on. Jésù yìí o.
Ìwọ ló
Come on, lift those two hands up to Jesus.
Ìwọ ló
Hey.
Ìwọ ló lógo jùlọ.
Àìrí ìró àlá bàbá mi àgbàlagbà oyè o. Kọ̀pá ikú ikú tí kú ò lè pa. Kábíyèsí ọ̀gbàlà jìgìdẹ́rù ògùn náà. Àrí ìró àlá. Ẹ̀rù jẹ́jẹ̀jẹ́ o. Ẹ̀rù tẹ́rù kì í bà. Ẹgbẹ́ wọ́n yẹn méjèèjì sókè sí o.
Like this. Ẹ̀yin tẹ́ mọ̀ pé àkàndùn ọgbà wáyé lọ́wọ́ yín. Without the musicians, I just want to hear your voice alone.
Ọlọ́run tó lágbára.
Ọlọ́run tó lọ́pẹ́ wá gbọ̀pẹ́ o. Ẹ̀rù jẹjẹ létí òkun pupa. Létí òkun pupa. Bàbá mi àjùlọ fún Fáráò
létí òkun létí òkun pupa.
Òṣùbà òṣùbà rẹ̀. Hey, hey.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
A ní kí lè lè ṣe.
Ọlọ́run mi. Ẹ̀yin tẹ́ sọ ọ́nà àdọ́lọ́mọ. Ẹ̀yin tẹ́ lajú afọ́jú. Ẹ̀yin tẹ́ tú òkú Lásárù dìde. Ayérayé ní Lásárù. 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 Ó ní jáde wá. Ẹni tó ti kú tó ti rí tó ti kú tó ti rí. Lẹ́sẹ̀kẹsẹ̀. Arúgbó ọjọ́ pàṣẹ ló jáde wá. Kí lẹ ò lè ṣe? Ọlọ́run mi. Ọlọ́run mi. Kí lẹ ò lè ṣe? Ẹ̀yin tí ẹ dá. Ẹ̀yin tí ẹ dá. Ayé àtọ̀run. Ayé àtọ̀run. Kí lẹ ò lè ṣe? Kí lẹ ò lè ṣe? Kí lẹ ò lè ṣe? Kí lẹ ò lè ṣe?
Ọlọ́run mi.
Ọlọ́run mi.
Kí lẹ ò lè ṣe? Ọba tọ́lá rẹ̀ mú mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mú mi. Gbogbo ènìyàn, gbogbo ènìyàn, gbogbo ènìyàn, gbogbo ènìyàn.
Ẹ bá mi gbọ́, ẹ bá mi gbọ́.
That is see the way, that is see the way. Hey,
See the way you care for me.
You carry
my heart for your
Everybody, come on. Everybody, come on. Like a little baby, you watch over me.
You know they carry me. Jesus, Jesus,
The Bible says the name of the Lord is a strong tower. The righteous run into it and they were saved. The Bible says it the same yesterday, today, and forevermore. And the Bible says that the mention of the name Jesus,
every name shall bow,
and every tongue must confess that Jesus is Lord. Let your tongues begin to confess that Jesus is Lord. Over everything you have, begin to declare and decree now. Come on. Let the angels recognize your voice.
A ní nítorí Ọlọ́run ni ọba gbogbo ayé.
Ẹ fi òye kọrin yìí sí ẹ̀yin gbogbo ènìyàn. Ẹ fi òye kọrin yìí sí ẹ̀yin gbogbo ènìyàn. Ẹ fi òye kọrin yìí sí Bàbá wa o.
Ìyìn rẹ̀ ò ní tán lẹ́nu wa. Alágbá kábíkábí. Ìwọ ni Olúwa àwọn olúwa. Ọlọ́run àwọn ọlọ́run. Ọlọ́run àwọn ọmọ ogun. Ọlọ́run tó tayọ. Ọlọ́run tó ní agbára. Ọlọ́run tó ní ògo. Ògo ńlá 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 o. Ọlọ́run mímọ́. Ọlọ́run títóbi. Ìmọ̀ rẹ̀ ga jù tayé lọ. Ìmọ̀ rẹ̀ ga jù ti ènìyàn lọ. Olódùmarè. Ajílẹ̀ tètè kí ojú ọjọ́ tó yọ. Òyìgìtì yìgìtì nínú ọlá. Òyìgìtì yìgìtì nínú ògo. Ológo tí kì í tán. The greatest leader, chief commander, ancient of days, immortal, invisible, your royal majesty, bàbá àgbà, Ìwọ gangan ní ọgbọ́lá jìgìdẹ́rù ọ̀gànà. Ọlọ́run ọ̀rọ̀, ọ̀rọ̀ tó jókòó lórí ọ̀rọ̀, ọ̀rọ̀ tí pé ọ̀rọ̀ rán níṣẹ́. Ọlọ́run ọ̀rọ̀, bàbá ńlá tí jẹ́ èmi ni èmi ni má ṣe bẹ̀rù.
Kábíyèsí ológun àìlẹ́gbẹ́.
Bàbá mi onímọ̀ àìlákàwé, apàṣẹ wà tẹ́nì kankan ò lè yí padà. Mọ̀rímọ̀rí ẹ̀dá, pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ògo, ọba tó sọ Ánà dọlọ́mọ, ẹni tó yọ Dáníẹ́lì kúrò nínú akìnìún, bàbá mi tó lajú Bátíméwù afọ́jú, òun náà ló jí Lásárù, ẹni tó ti kú fún ọjọ́ 4 tó ti ń rùn. Ó ní Lásárù, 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 jáde wá. Òkú tó ti kú fún ọjọ́ 4 tó ti ń rùn, lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ló jáde wá. Ah! Ọba mi àìkú, ọba mi àìsà, ọba mi tí ò kí kò padà, òpómúléró ayé àti ọ̀run, ìmọ́lẹ̀ ńlá tó kárí ayé o, ó borí ayé, ó borí ọ̀run, ẹni tí àwọn áńgẹ́lì wárí fún, ẹni tí wọ́n júbà rẹ̀, ẹni tí wọ́n ṣí adé wọn fún, ẹni tí àwọn áńgẹ́lì yọ̀ níwájú rẹ̀ lójoojúmọ́, ẹni tí wọ́n ké mímọ́, mímọ́, mímọ́ sí o.
Àgbádá tó wọ̀ sọ́rùn kìkìdá ògo, àánú,
ìbùkún, orí ọ̀fẹ́,
adé tó wà lórí rẹ̀
kìkìdá ògo, kì í tí, kì í ṣá, ọba aládé ògo, ọba tí gbogbo ayé farati tó nǹkan kan fúnra rẹ̀ ò farati kankan, àwúwo má ṣe gbé, àtóbi tán, adára tán, àdìtú àgbàlagbà, Ọlọ́run tí ò ṣe júwe, Ọlọ́run orí gbogbo ènìyàn, arúgbó ọjọ́ bàbá, ìwọ làwa yóò máa kí títí láé.
Wherever you are, I just want you to lift those two hands up and jump up and shout Jesus. Ilorin City, are you ready? Somebody shout Jesus!
Jesus!
Ọ̀nà tó ń bá rí bẹ́ẹ̀ yé, ẹ sọ pé ó yígí yígí.
Olúwarun.
Ah, àtọ́bàjáyé,
ẹlẹ́dàá ohun gbogbo,
gbogbo àgbáyé,
ìbámu ní kiri o.
Báwo ni ìbá ṣe dùn tó?
Òjìgìjìgì Olúwarun. Àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé, ìbámu ní kiri. Báwo ni ìbá ṣe dùn tó?
Ọ̀nà tó bá rí bẹ́ẹ̀, ọba tó gbàjọba lẹ́ ọba. Ah, ọba tó gbàjọba lẹ́ ọba. Ọba tó gbàjọba lẹ́ ọba.
Mo ṣe kábíyèsí rẹ̀. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Mo ṣe kábíyèsí rẹ̀.
Oh yeah, come on, you go and invite your neighbor. Oh yeah, gbogbo ẹ̀yin tí mo kà yìí o, ẹ ó bá mi dúpẹ́.
Gbogbo ẹ̀yin tí mo kà yìí o, ẹ ó bá mi dúpẹ́.
Oh yeah, face somebody beside you, face somebody beside you. Face somebody beside you now. Ojú mi ti rí,
etí mi ti gbọ́, ẹnu mi máa sọ̀rọ̀ iṣẹ́ Olúwa. Ojú mi ti rí, etí mi ti gbọ́, ẹnu mi máa sọ̀rọ̀ pa iṣẹ́ Olúwa.
Ojú mi ti rí,
Ojú mi ti rí, etí mi ti gbọ́, ẹnu mi máa sọ̀rọ̀ pa iṣẹ́ Olúwa. Ojú mi ti rí, etí mi ti gbọ́, ẹnu mi máa sọ̀rọ̀ pa iṣẹ́ Olúwa.
Ọ̀rọ̀ tó bá rí bẹ́ẹ̀, bàbá máa yé mi dábì.
Everybody. Bàbá máa yé mi dábì mọ́.
It up to Jesus because we are here to praise this Jesus. So you make sure you lift your neighbor hands up to Jesus. If your neighbor is not dancing, it's either you change your neighbor or you change your position. Now ask your neighbor, say, "Neighbor, are you ready?
Are you ready?
Are you sure you are ready?" Tó bá rí bẹ́ẹ̀, pẹ̀lú ìfòsókè, ọwọ́ méjèèjì lókè, àwídà díje, hallelujah.
Ni wọ́n máa kọ́. Hallelujah. Sí wọ́n Ọlọ́run mi. Orin hallelujah. Ni wọ́n máa wọ tọ̀run.
Hallelujah.
Hallelujah. Ni wọ́n máa kọ́.
Hallelujah.
Hallelujah. Sí wọ́n Ọlọ́run mi. Orin hallelujah. Ni wọ́n máa wọ tọ̀run.
Pẹ̀lú ìfòsókè, you said hallelujah.
That's what my song will be. That's what my song will be. That's what my song will be.
Hallelujah.
Hallelujah. That's what my song will be. That's what my song will be. That's what my song will be.
Hallelujah.
Hallelujah.
Lift those two hands to Jesus.
That's what my song will be. That's what my song will be. That's what my song will be.
Can you lift these two hands up? Come on. Jesus,
The Son of God.
Do you believe in him? Come on. Do you believe in him?